Wọ́n bá pèèyàn ní atheist, to you, ó ń sọ fún ẹ wípé òun ò believe pé Ọlọ́run wà. The person might have said that because of the kind of God you are introducing to him. So if somebody doesn't believe in what you believe, it is not a crime. And that is why this page does not drag people by force and say, "Come, you must," just the way they were beating Jesus into people, into our ancestors, into our forefathers and foremothers. If you go and study the history very well, it has to be something that is voluntary, okay, irrespective of what you believe in. So at the end of the day, when you call somebody an atheist and you jump to conclusion that the person is saying that there is no God, no, the person is actually saying that what you believe in is not what I believe in. So get it together today. Number one. Then number two, tẹ́ bá sọ wípé ẹnìkan sọ wípé kò sí Ọlọ́run, pé kò sí agbára kan tó wà níbì kan tó ń control universe yìí. Some people have different ideologies, but I am not somebody who is into very complex things, and the simplest things I have believed in, that ever since I found those simplest things, my life has been so so easy, easier than when I was believing in the pages of the Bible. So many of you have been sitting on the fence ever since you found my page. Okay, what is the direction this guy is turning to? What is he saying and everything? So at the end of the day, I started studying. I started going outside my comfort zone to learn more. Okay, just like in my 200 level, like I have said before, when I was in the University of Ibadan, Zik Hall, that was it A block ngbà yẹn ní Zik Hall. I remember that at that time, because I didn't know any better, somebody spoke about Daddy Adeboye anyhow, the way that he didn't go. And back then I was not even an RCF member then. I was a freelance student. Ní ọjọ́ jẹ́ kí n ṣeré lọ, jẹ́ kí n padà. I wasn't a bona fide member, but ẹ mọ̀, kò sí bí ẹ máa sọ̀rọ̀ bàbá yẹn ní gbogbo ọdún tá à ń sọ yìí, ẹ pé, ah, èho Bàbá Adébóyè, you spoke within this way, pum, kí tó mọ tó ń ṣẹlẹ̀, mo ti jù lẹ́sẹ̀ lẹ́nu mi ráyè. Ah, ẹni tó jù mí lọ, mo ní yé. Ẹni yẹn wá sọ fún mi yẹn pé a day will come. I was begging him. I actually said sorry even in the presence of everybody. You don't talk about ẹni táwa ń jẹ kó tiẹ̀ jẹ anyhow bẹ́ẹ̀ yẹn, bàbá tó yẹ pé, ah, bàbá gbogbo èèyàn ni. Now I pleaded with him and he said something. He said, "A day will come, Rotimi, you will get to know the truth and the direction in which Nigeria is going with religion. You might be looking for me then and you might not be able to find me, because tí gbogbo bá ti ṣe tán lọ́gbà yìí, àmọ́ ibi tó ní kálukú ń lọ. You may not find me." Ó dẹ̀ sọ́njọ́ yẹn, ó ní mo lè ti kú, ẹ̀yin Christians lẹ̀ kì í fẹ́ kú, but ẹ fẹ́ lọ sọ́run, kẹ̀kẹ́ náà lẹ fẹ́ jẹ́ kó gbé yín lọ sọ́run. I actually found out that this guy was a pastor's child and we became very good friends. A jọ máa lọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wa kọ̀ọ̀kan ibi tí wọ́n kọ́ masters hall sí, postgraduate hall sí níwájú Idia Hall. Igbó ló wà ń bẹ́ẹ̀ ní gbogbo ìgbà yẹn. Ibẹ̀ láti máa ń lọ yàgbẹ́ lálẹ́. Àwa mẹ́rin márùn lè kóra wa jọ tó ṣùpá ẹ bá ti yọ ibẹ̀. Ó wá dé jẹ́ àsìkò kan náà nìgbẹ́ máa wá gbọ́n àti ó wá di habit now. Kí.
Kí ni mò ń fàyọ díẹ̀díẹ̀? When I got to know better, I started by bringing out the heresies tí àwọn bàbá ń fi Bible tí wọ́n ń preach. I started so softly until ìgbà táwọn ajá wọn tán block wa lánàá, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe lélẹ́pẹ̀dé àwọn èpè kàbìtìkàtì ìpẹ́rù máa máa bà mí gbà ẹ́, until one day mo ní ẹ̀rù tó tiẹ̀ ń bà mí pé kí èpè àwọn people kó máa lọ pa mí, torí ikú náà fi máa ń dẹ́rù bà mí jù ń gbà yẹn, pé ikú ikú. Mọ́ pé ẹ̀rọ lórí line tí mo wà, mo ti mọ̀ tọ̀, torí mo ti mọ̀nà iye yìí rárá kò yí padà, òótọ́ lọ́nà iye yẹn tó lọ sí ilé ìfọkànbalẹ̀ o. Now, what am I trying to say? Until when that day came I said, "Death, èmi ò lè bẹ̀rù ẹ mọ́, ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kú." So I started facing bare chested, facing the causes of the pastors, of prophets, of alfas, of kíkí náà tí ì ṣe tán. So when you're looking at a boy like myself speaking like this, don't just think that I woke up one day and I landed here. And that guy's message then, a day will come you will realize the direction in which religion is taking Nigeria to. You will open mouth, you will realize why I said what I said today. Today, the question now is, have I seen what that guy said that day or not? Even through the likes of Baba Adeboye and co. And please permit me to say this. Àwọn tó máa ń mú message wa lọ fáwọn pastors yìí, mo máa sọ nǹkan kan fún yín lénìí. If only the likes of Baba Adeboye, Baba Oyedepo, Baba Kumuyi, Baba Abiara, Baba Oritsejafor, Michael Okonkwo, gbogbo ẹ̀yin àgbàlagbà yìí, because of what happened to family values, because of the fact that as children we always want to look up to people. As a black nation or a black national, we are raised to always want to look for someone that believes in us, someone that we can listen to no matter what. And for so many of you who have abused me at one time or the other for the way I came out in expressing myself, maybe this will make some sense to you today. That there was a time that all these babas put together, they happened to be fathers that so many people didn't have physically in their lives, probably as a result of traveling up and down. For example, my own dad was into transportation business. He was not always around. There was a very wonderful CAC man who took us through the path of going to church, coming back without ulterior motives. Ṣé ti Friday vigil la máa sọ ni àbí ti Sunday? So we grew up into that mentality that you are not going to church because somebody wants to milk you, because somebody wants to begin to ṣògo lórí ayé ẹ, that somebody just sees you like a palm tree, which I've explained before. Now, if so many people would even see you pastors in the shoes of a father more than their own biological fathers, probably as a result of early age death. I don't know if I could explain that better. Pé bóyá bàbá ẹlòmíì kú ní kékeré, nígbà tó wà kékeré. So growing up, ìyá nìkan ló ń rí.
Tó ń ṣe kòókòó jànjàn. Those were the days tó ṣe wípé pastor ni ọmọ yẹn máa máa look up to. Àwọn pastors yẹn ń gbà yẹn, only few percentage náà la máa sọ wípé wọ́n take advantage irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn. Now, if somebody could even, àwọn tí bàbá wọn wá wà láyé, tó jẹ́ pé bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ tí bàbá yẹn ò sí around or not in their lives, ìyá rẹ̀ as a single mother, wọ́n sánrí káàkiri, wọ́n ṣe wàhálà àti oríṣiríṣi as a single mother. Wọ́n wá wò wípé ẹ̀yin pásítọ̀ yìí náà ní jẹ̀pẹ́, aṣọ tó bá kángun sí eégún ni wọ́n ń pè ní jẹ̀pẹ́, tí wọ́n dẹ̀ easily, based on what they are seeing on the altar that you preach. Naturally, a young child will easily put such a figure in the shoes of a father. Now, the most disappointing part of it is nígbà tó fi máa yé wa, how could you men, how could you now turn to the same to figures that are now so disappointing to the same people tí wọ́n ń rí yín bíi bàbá? It is not because of ọrọ̀ ayé. There is a bigger wickedness in all of you that will make you to break that trust, to disappoint, to truncate, to burn the bridge of trust that millions of people were hoping on. Torí tó bá jẹ́ ọrọ̀ ayé ni, ibi tẹ́ ẹ ti kó owó yẹn jọ dé, tí ẹ̀rí ọkàn yín wà, o lè gángba mi tó lè bá lọ jalè, o lè máa ó máa tó bóyá ó rí 1 million níbi kan wà pé, ah, òun ò gbúdọ̀ kó gbogbo owó yìí, ẹ jẹ́ ìrora mú wọ̀nba kí n kúrò. O lè ní conscience jù yín lọ. Because as a father, sir, gbogbo ẹ̀yin bàbá ẹ̀ ni mò ń bá wí pẹ̀lú ẹ̀yin ìkérégbè tẹ wà lábẹ́ wọn, and probably my sincere message will be going out to the younger ones today who are looking forward to becoming pastors, big time pastors. Ẹ má jẹ́ kí n parọ́ tàn yín jẹ, in tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Gbogbo ẹ̀yin younger guys, ẹ̀yin younger kìíní tẹ̀ wà nílé tẹ̀ fẹ́ ṣe pastor, in tẹ́ ń look up to you, you all are not looking up unto Jesus, the author and finisher of your faith again. Àwọn bàbá yìí are the author and finisher of what you always want to become. It is not because you love God. In tó wà lẹ́yìn ọ̀fà ó jòjé lọ. Kí ni mo mean by this saying ni wípé you might see Baba Adébóyè, you might see Baba Oyedepo, you might see Baba Kumuyi, you might see all of them on the outside lẹ ti ń rí wọn. You see them on the outside and you are looking up to a day when you also will be walking and so many people are trooping around you and saying, "Daddy, daddy, daddy, daddy." You don't do you know what they go through in their closet? The day you grow beyond all these things, that is the day you become human. And you become human not as a result of you being a pastor or a Christian. Ǹjẹ́ ẹ rò pé àwọn pastors kọ̀ọ̀kan ò sí débi pé wọ́n ti kí ọwọ́ wọn bọ ní tí wọ́n kí ọwọ́ bọ̀ tán kí wọ́n tó máa wò pé kí làwọn ṣe yìí, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí i? Àwọn bàbá Adébóyè ti ṣe àwọn iṣẹ́ kankan sílẹ̀ tó jẹ́ kó easy fún younger generation to put them as such a pedestal. Why do you think that the younger generation is disappointed, the younger generation is weeping, the younger generation is bleeding without any elderly person to mop their wound through whatever means they could?
And that disappointment started growing gradually. The fatherly figures that we have, let's assume that when you were telling us that without tithe, things will be tight for us, you yourself, like Abel Damina, you didn't know any better. And you continued on that pedestal and you were accumulating money despite the fact that you were seeing your members living from hand to mouth. Gbogbo ẹ̀yin bàbá yìí, ojú àánú yín wá fọ́ débi wípé tìkà tó wá kù gan, tìkà tó kù gan, ẹ ti dá lóró pé ẹ fẹ́ mọmọ ìyá, ẹ fẹ́ mọmọ bàbá as far as ọ̀rọ̀ ayé is concerned. Tí n bá pè yín ní olè gẹ́gẹ́ bí orin tí ẹ kọ́ wa ní kékeré, kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ṣé ẹ rántí foundational song yẹn? Mo ní kí ni wọ́n dẹ̀ fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kàkà kí n jalè máa kúkú dẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Gbogbo ń tẹ́ ẹ wá dáwọ́lé ò yàtọ̀ sí ìwà olè, olè gbéwiri alọ́kó ló ń kígbe. Now you graduated from if you hit your money, iṣẹ́ tán ṣiṣẹ́, owó tán ṣiṣẹ́, pé nǹkan máa nira fún wọn. Ẹ wá increase the tempo yẹn. Oritsejafor said, and I quote, Oritsejafor said, eat your tithe and kpai on the altar of the same Father, of the same God that preaches mercy, that preaches humanity, that preaches love. Oritsejafor, you upgraded, all of you upgraded. You were following the footsteps of our Baba Adeboye without anybody stepping on brakes and say, "This is wrong." As at 2018, even Abel Damina has not started the new set of messages he's preaching on his exposures. I started this movement November 2018. And of course, they did a very good job by blocking my Facebook pages. Now, you didn't stop there. Eat your tata ló máa gbọ́ yẹn. Some of you will say, how are they forcing you to bring money? How are they forcing you to pay them? Do you know what they call power of indoctrination? Especially from the figures that you believe that carry the anointing. Anointing that breaks the invisible yokes. There are times I weep. You people don't know. Àwọn tó súnmọ́ mi ló mọ̀. You think it is a thing of joy that when I come on social media like this, you think I know how those things come from inside of me, that I can talk to the likes of Baba Adeboye anyhow? You think it is fun? You are mistaken. You think it is all about catching cruise. You think it is all about looking for followers. You think it is all about money. Some of you will say you're creating content because of social media money. I pray that if it is possible, I wish that the pain that I feel seeing where this generation has come to, that you feel even 20% of that pain. To the extent that kí náà ń pè náà, kí náà ń pè orin yìí, orin C&S yìí. I was at work, I was at work níjọ́ yẹn, mo dẹ̀ ń gbọ́ orin yẹn torí àwọn orin tá a lò nínú àwọn choir administrations wọn kékeré ni. Ẹ̀yin aráyé gbọ́, ìgbà yẹ kù sí dẹ̀ẹ̀dẹ̀, Ẹ jẹ́ ká sìn Jésù káyé tó lọ. Ẹ bá jẹ́ ká kọ́lé ilé ayọ̀ sí òkè, ká má ṣe kábàámọ̀ níkẹyìn o. Olùṣèwáyẹ, jọ̀wọ́ wá ṣe wáyẹ fọ́run, ká lè gbọ́ ohùn ìpè. Ó ṣeun, ká lè sìn ọ́ lókè o. Whatever. Mo dẹ̀ ń gbọ́ orin yẹn repeatedly. I used Bluetooth, whatever. Mo dẹ̀ ń gbọ́, mo dẹ̀ ẹkún tí mo ń sún jẹ́, ẹ máa rò pé ó nà mí ni. Kẹ́yìn bàbá Adébóyè, ẹ wo ìpilẹ̀ṣẹ̀ tẹ́ bàjẹ́. How many of you remember Baba Adétiran of Sẹ̀lẹ̀? How many of you have seen that video before tí wọ́n fi jẹ́lu sórí báyìí? I think he had a condition lórí wọn báyìí. And how many of you saw that video, Baba Adétiran? How many of you saw? I still favorited the song if you want me to play it for you. Baba Adétiran kan náà. Wọ́n ń kọrin, wọ́n ń ṣe rehearsal lọ́wọ́. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi, Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Ṣé ẹ rántí orin yẹn? Bàbá yẹn ń ṣe rehearsal lọ́wọ́, wọ́n fi nose mask sẹ́nu báyìí. Wọ́n wà níwájú choir, wọ́n wá ń ṣe rehearsal. The man broke down in tears. I am reminding all of you pastors the foundation tẹ́ bàjẹ́ torí ọrọ̀ ayé tí wọ́n mọ̀ béèrè lọ́wọ́ yín. Adániwá yóò mọ̀ béèrè lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń bú mi náà, wọ́n mọ̀ béèrè lọ́wọ́ yín torí wípé ẹ ní òótọ́ ló jẹ́ kẹ́ ẹ máa bú mi. The same generation of people, the same set of people that we looked up to as fathers, as saviors, as confidants, as friends, as defenders. The same people, they now upgraded from eat your tithe so that things will be tight to eat your tithe and buy. They now upgraded to eat your tithe and lose heaven. And that was the point where so many people started understanding my weep, my tears. That aṣóòótọ́ aṣóòótọ́ ni Rótìmí ń sọ látijọ́ ìta àtètè mọ́ tó ń sọ. Torí wípé àìfẹ̀lẹ̀ kí bò sí mi kò jẹ́ kí n rẹ́ni bá ní jó bọ̀rọ̀. Unfortunately, bẹ́ẹ̀ tí ẹ gbọ́ ìbòsí tèmi yẹn ń sìn. Ṣé economy ò ti jẹ́ kẹ́ ẹ rí ìbòsí yẹn báyìí? Ṣé Boko Haram àti àwọn kidnappers àtàwọn Fúlàní, ṣé wọ́n ń fi ẹ̀lẹ̀ kíbòsí sìn lójú ẹ̀mí wa? Wọ́n wá ń slaughter àwọn èèyàn bí ewúrẹ́, bí adìẹ. Because we left leprotic situations, we started running after ringworms. Àwa níbi tá a ti ń fẹ̀ tẹ́lẹ̀ tá à ń pa làpálàpá. If any of you is there, okay, Rotimi kan hate àwọn bàbá ẹ̀ ṣá. Rotimi kan hate Christianity ṣá. Rotimi kan tiẹ̀ hate Islam ṣá. Rotimi yóò tiẹ̀ mọ tó ń ṣe. I pity you. Because when I was way younger, Alhaji méjì, Alhaji méjì náà gbé mọ́tò sílẹ̀ ní àdúgbò àwa tí grandpa wa gan tí wọ́n ní driver tó lè mọ gbé wa lọ school. We prefer to go with our friends ládùúgbò. Alhaji méjì tí wọ́n gba ₦1 rí lọ́wọ́ òbí kankan fún epo, wọ́n á gbé wa lọ láàárọ̀, wọ́n á tún gbé wa wálé. Ṣebí Allah náà ń pè ní mosque wọn nínú ilé wọn?
À ń lọ sùn sínú ilé àwọn ọ̀rẹ́ wa tí nǹkan kò ṣe wá. Wọ́n wá sílé àwa tá à ń pe Jésù tí nǹkan kò ṣe wọ́n. Wọ́n ń wà, à ń jẹ èkuru ní ilé ìṣẹ̀ṣe. À ń jẹ èkuru tí ò sẹ́ni tó fọ̀ sára wọn pé ká wá ṣe nǹkan kan. Láì mọ̀ pé gbogbo ìgbà yẹn ilé wa tó ń tòrò, gbogbo ẹ̀yin ọmọ àlebẹ̀lẹ̀ tí dàgbà. That a whole GO, a whole bishop will say, if you come to me in the name of Allah, pé bí ń pa ẹ́, I will not do anything, I will not help you. How did we get to this point? Ní the same, kí lorúkọ ẹ̀, ní the same gathering tá a ti ń sọ̀rọ̀ Jésù, Jésù, Jésù náà, kí ni nǹkan tí ẹ̀yin tẹ́ ẹ pera yín ní olùṣọ́ àgùntàn ṣe? Mo máa play short short voice note mẹ́ta kan fún wa. Mo máa play ẹ̀ fún wa ń sìn. Mo sọ̀rọ̀ Báyọ̀. Kí n tó sọ̀rọ̀ Báyọ̀, mo sọ̀rọ̀ wípé Prophet Olúalọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àánú la béèrè fún àṣàkọ, ẹ jẹ́ káàánú wa ṣe yín, a fẹ́ rí Ìyábọ̀. Àbí mo mọ tọ́pọ̀ nù yín sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bá mi wípé kí ló kàn mí, family member yín travel látẹ̀kọ́ lọ sí Abẹ́òkúta tàbí Ìbàdàn lásán, ẹ̀ẹ̀mélòó lẹ pè wọ́n kí wọ́n tó débi tí wọ́n ń lọ? Ẹ̀ẹ̀mélòó lẹ pè family yín kí wọ́n tó débi tí wọ́n lọ? Mò ń béèrè lọ́wọ́ yín ni. A tó ń bọ̀ sí abiyamọ tí ò rí ọmọ ẹ̀ bá sọ̀rọ̀ ní ọdún 4. Mo bá mọ́mí Ìyábọ̀ sọ̀rọ̀ lẹ́nìí, èyí tí mò ń bá yín wí mo sọ̀rọ̀, mo ti bá wọn sọ̀rọ̀ lẹ́nìí. Àánú abiyamọ ṣe mí. Ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Ṣùgbọ́n kí ló fa atótónu mi lórí ọ̀rọ̀ Ìyábọ̀ ni wípé arábìnrin kan jẹ́ Bímbọ́. Bímbọ́ yẹn ò dẹ̀ ní sinmi, ẹ̀mí ẹ̀ ò ní sinmi àfìgbà tí a bá rí òkodoro in tó pa Bímbọ́ sẹ́, Bímbọ́ Sanni. Nínú òkodoro tá a dẹ̀ ń wá ikú tó pa ọmọbìnrin Báyọ̀ tí í ṣe ọ̀rẹ́ tímọ́tímọ́ Olúalọ́, ó máa jáde sọ̀rọ̀ sẹ́ ìgbàgbé bó ṣe happen. Ẹ̀yin tẹ̀ sí sọ pé Rótìmí, kí ló kẹ́ Olúalọ́ àtìyàwó ẹ̀ wà pa òun tójú bọ́ tí ó kẹ́. Àwọn kan náà rò bẹ́ẹ̀ nígbà tí Báyọ̀ àti Bímbọ́ ń fẹ́ra wọn. Káwá láwọn ẹbí ẹ̀ ti nírú tara family bond tẹ́mi nílé ní àwọn ẹbí Bímbọ́, ó ṣeé ṣe kó ẹgbẹ́ Bímbọ́ gan sì máa wà láyé lẹ́nìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí ìyàwó Báyọ̀, kó mọ́ lọ jẹ́ pé irú ẹ̀ ni ó lọ ṣẹlẹ̀ sí Ìyábọ̀ ní Awíkókó ṣe ń pariwo síta. Mr. Báyọ̀, gbogbo bíkíbi tó o bá wà, pẹ̀lú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún Rotimi Daniels Foundation, ó máa jáde sẹ́ẹ̀ torí gbogbo medical report, gbogbo ohun tó ṣe Bímbọ́, gbogbo ohun tó ṣe Bímbọ́ kó tó di pé ó lọ wàá gúnlẹ̀ nílé wọn, ó ṣàlàyé fáyé gbọ́. Lẹ́yìn ìgbà tó dẹ̀ wá gúnlẹ̀ tán, my question today is, ìjọ pé ẹbí láti mọ̀ bí Bímbọ́ ṣe ń respond sí treatment? Nígbà tí Bímbọ́ papòdà tán, ìjọ báyà Bímbọ́ sọ, ìjọ tiẹ̀ pé ẹbí Bímbọ́ rárá? Ǹjẹ́ ìgbà tí wọ́n pè ẹ́, ìjọ tiẹ̀ gba aago ṣá?
Jọ kí wọn pé wọ́n pẹ̀lẹ́, wọ́n kú ara fẹ́ ara kù. Mo béèrè ni, nínú àjọ Kristi yìí náà ni. Wọ́n ní ẹni tí ó bá gba àkàrà lọ́wọ́ ọmọdé yóò tọ́ oyin sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká wá gbà pé truth, love and humanity táwọn bàbá wa fi gbélé ayé kan tó gbé àwọn ẹ̀sìn yìí wá, ó ní àkàrà tá a dẹ̀ ń jẹ ní gbogbo ìgbà náà, tí eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn gan fọhùn bí ọmọ ènìyàn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ oyin Jésù tẹ́ ẹ tọ́ tẹ́ ẹ fi gba àkàrà lọ́wọ́ wa, ǹjẹ́ oyin níbí tàbí ṣúgà tó ń fúnni jẹ̀díjẹ̀dí? Kí n má máa bá ọ̀rọ̀ lọlé olópò, ẹ jẹ́ n play voice note yìí, kí n gbé àwọn èèyàn wọlé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yìí, torí wípé Báyọ̀ ó jáde. Kí Elédùmarè jọ̀ọ́ bá mi lọ́ra, bá mi bu omi tàbí òróró òtura sí ibi tí bàtà ti ń ta ìdílé Sanni lára lẹ́sẹ̀, gbogbo ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, kí Elédùmarè mọ̀ bá mi bu òróró òtura sí i, torí tí mo lè sọ báyìí nìyí. Débi wípé ìkan lára àwọn ẹ̀gbọ́n Bímbọ́ fúnra wọn, mò ń bá wọn sọ̀rọ̀, agídí ni wọ́n ṣagídí ibi ọkùnrin ni ò jẹ́ kán tún bú sẹ́kún. Kí wá ṣe pé torí ikú yẹn gangan nìkan, ṣùgbọ́n ọ̀nà wo lọmọ ìgbà kú, irú treatment wo náà fún un nígbà tó wà láyé, ìyẹn ọkọ ẹ̀. Ó dùn ní lọ́pọ̀lọpọ̀ ẹ̀ pé ẹni tó pera ẹ̀ ní Kristẹni tó súnmọ́ irú Olúalọ́, wọ́n sọ bí Báyọ̀ àti Olúalọ́ ṣe close tó, bọ́n ṣe súnmọ́ra tó. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń bú mi, ó ní lady kan, lady yẹn, tẹ́ bá lọ wo péèjì ẹ̀, bóyá Fẹ́mi Tóyìn ló ń jẹ́ mọ́ Samuel, mo ìmọ̀ bóyá ẹ máa rántí péèjì girl yẹn. Girl yẹn gán notice pé mi ìfóun lésì. Tó bá post fídíò, tẹ́ bá lọ sórí péèjì ẹ̀, ẹ scroll lọ sísàlẹ̀, tó bá post tán, bóyá bí kò rí 200 views, tó lórò pé bóyá ọ̀rọ̀ views là ń bá ká lórí social media. Now a rí bí 300, a rí bí bóyá 250 views lórí tó bá post. Finally, ó wá gbé fídíò mi, ó gbé picture mi, ó gbé síta. Irú ọmọ tá à ń sọ yìí, ó ní wípé kì í ṣe gbogbo èèyàn ní Kìrìsìtẹ́nì máa pé. Ọmọ tá a dẹ̀ ń sọ yìí, on a good day, rìkíṣí pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́. Òun ni mo rí gbogbo àwọn tó wà lórí péjì ẹ̀ tán support ẹ̀ l'under post yẹn tí wọ́n jọ ń ṣe. These are the same set of good for nothing bastards tó ṣe wípé tí wọ́n bá rí leg chain tó wà lẹ́sẹ̀ girl yìí, wọ́n máa ti castigate ẹ̀ pé ṣé born again ní yẹ kó mọ̀ lo chain sẹ́sẹ̀. Bóyá wá wà lára, bóyá ó rò pé ìjà tá à ń jà yìí, tá a bá fa gbùrù gbùrù àfagbó, allegedly, tó bá jẹ́ kan, bóyá ó jẹ́ nìkan tí Olú Alọ́nà jọ ń ṣe wọléwọ̀de pẹ̀lẹ́ ní mi mọ̀. So ó ń prepare ground sílẹ̀. Nígbà tó dẹ̀ gbé fídíò mi, ẹ lọ confirm tí mo sọ, ẹ lọ sórí page ẹ̀, gbogbo post tó ti ń ṣe tẹ́lẹ̀, kò sẹ́ni tó rí. Mo wá ti find out wípé ọ̀pọ̀ nínú àwọn tó láwọn ń ṣe fídíò fún mi pé kí n máa dá wọn lò, wọ́n fi ń wá èrò sórí péèjì wọn ni. And if it were to be by èrò lórí péèjì títí tèmi, kì í ṣọ́rèrè, mo mọ tí mo lè máa post.
Mo mọ tí mo lè máa post térò máa máa wá, but irú ọmọ yẹn kéré kí n máa wá fún lésì, torí tí n bá fún lésì tán lẹ́nìí tó dọ̀la tí nǹkan ṣe, wọ́n lè sọ pé, "Ah, Rótìmí ti sọ bẹ́ẹ̀ o, eyín òkè ni Rótìmí kọ́ wù." Torí bó ṣe wà yẹn, àdàbí o, àdàbí tó bá jẹ́ wípé n tí mò ń ṣe yìí, mò ń ṣe for ulterior motive ni. Tí ò bá ti rí bẹ́ẹ̀, ẹ bá ń sọ fọ́mọ yẹn wípé kò lọ títí níràwọ̀ ẹ̀ bọ̀ pé bóyá màá gbé post ẹ̀ sórí péjì mi. I will never give her that run. She's too small. Ó ṣe alákọ̀ọ́kọ́, okay, ó ṣe alákọ̀ọ́kọ́, ó ṣe ẹlẹ́ẹ̀kejì, ó inú ẹ̀ dùn pé òun rí views ẹni tó rí bíi 200, 300 tẹ́lẹ̀, tó wá gbé fọ́tò mi, tó wá dẹni tó rí 18, 20 something thousand. Ṣé ẹ mọ̀ pé yóò mọ̀ freak ẹ̀ pé ah ah. Now, voice note tí mo fẹ́ play yìí, kírú in tí mo fẹ́ play yìí, no matter how short, kírú nǹkan tí mo fẹ́ play yìí kó máa jẹ́ ti gbogbo ẹ̀yin amọ̀kùnṣèkà tẹ́ ẹ̀ ń fi religion bojú, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Kírú tí mo fẹ́ play yìí, kí wọ́n máa play ẹ̀ fún ẹbí yín tẹ́ bá fẹ́ràn tàbí nípa titi yín gan fúnra yín. Kírun tí mo fẹ́ play yìí kó máa jẹ́ tìyá yín tó ti fi irun dúdú ṣiṣẹ́, tó ti ń nasẹ̀ pé kò mọ̀ jẹun ọmọ, torí wípé ikú Bímbọ́ yìí òun ló pa ìyá. Mo gbọ́ àwọn nǹkan kan lẹ́ni, ẹ̀rù Ọlọ́run bá mi, ṣùgbọ́n eléyìí ni màá play fún wa lẹ́ni kó tó di pé mo finalize pẹ̀lú ẹbí Sanni. N méjì ni mo máa encourage representative family Sanni kí wọ́n wá ṣe. Number one, wọ́n sọ àwọn nǹkan tí wọ́n mọ̀ gbogbo ẹ̀ pátá tí wọn ò ní figbá kan bọ̀ kan nínú. Mo sì ń gbà ládùúgbà kò jẹ́ wípé dádì tí inú mọ́tò ẹ̀gbọ́n Bímbọ́ ni Bímbọ́ dákẹ́ sí sí ọwọ́ àbúrò bàbá ẹ̀ tó jẹ́ bàbá fún wọn. Ó jẹ́ ẹbí tí wọ́n ṣera wọn lóṣùṣù ọ̀wọ̀, tí wọ́n ní bàbá ń sọkún wípé, "Ah, Bímbọ́ olóò ṣe nǹkan báyìí fún mi, Bímbọ́ olóò ṣe nǹkan báyìí, ó promise." Wọ́n wá dá ẹ̀mí ẹ̀ légbodò. Kí tí mo fẹ́ play yìí kó mọ̀ jẹ́ ti gbogbo ẹ̀yin amọ̀kùnṣèkà tẹ́ ẹ̀ ń fi Jésù, tẹ́ ẹ̀ ń fi Muhammed bojú, tẹ́ ẹ̀ ń fi ìṣẹ̀ṣe bojú, kó mọ̀ jẹ́ ti gbogbo yín, kó mọ̀ jẹ́ ti ìwọ Tóyìn Tóyìn kìíní kan tí wọ́n ń jáde fẹ́mi. Gbogbo anybody nínú yín, àtàṣe òní ni o, kó mọ̀ jẹ́ ti gbogbo yín, torí wípé tí n bá dákẹ́ wípé kò kúkú kàn mí, èmi náà kì í ṣe èèyàn mọ́, torí ẹranko gbà ní gbogbo ẹ̀yin. Actually gan, tí n bá ń pè yín lẹ́ranko, mò ń ṣàṣìṣe ni. How many of you lẹ ti rí àwọn videos ibi tí ajá ti ń sun ẹkún kíkorò torí ajá ẹgbẹ́ ẹ̀ kú tàbí olówó ẹ̀ kú? How many of you lẹ ti rí àwọn videos yẹn tí ajá ń sun ẹkún kíkorò báyìí? How much more àwọn ẹrin àwọn èèyàn? Are Nigerians still human beings when it comes to religion? That is the question I'm asking today. Economical importance, economic importance of religion. Are we still, please stand in front of mirror and ask yourself, are you still a human being? That abiyamọ ń sunkún, ó ń sun ẹkún kíkorò pé òun fẹ́ bá ọmọ òun sọ̀rọ̀. Ẹni wípé mò ń fi Olúalọ́ chase clout. Ẹni wípé èmi ń sọ̀rọ̀ Olúalọ́, Olúalọ́ is ìránṣẹ́ of God, Olúalọ́ is this, Olúalọ́ is that. And the question is, do you know Olualo? Do you sleep under the same roof with him? Do you know what he does in the closet? That's my question today.
Ẹ jẹ́ ká gbọ́ voice note kékeré, torí mo ní pé mi ní jẹ́ kó pẹ́ jù. Ẹ jẹ́ ń gbé àwọn èèyàn wọlé. Ẹ jẹ́ máa bá wa share, máa bá wa power tap. Ẹ̀rù Ọlọ́run bá mi, àyà Ọlọ́run fò mí o. Ẹ jẹ́ máa bá mi mute bí mo ṣe ń gbé wọlé. Mo rí Uncle Martin sìn. Ohun tó bá dẹ̀ ti pinnu lọ́kàn rẹ̀, ẹ̀ẹ́dẹ̀ sẹ́ni tó lè dá dúró. Ó ń bà mí o, ẹ̀rù Ọlọ́run bà mí, àyà Ọlọ́run fò mí o. Ẹ jẹ́ máa bá mi mute, ẹ bá mi mute tẹ́ bá ṣe ń wọlé, ẹ má bínú. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò dẹ̀ sẹ́ni tó lè dá bàbá dúró. Mímọ́ lolúwa o, mímọ́ Elédùmarè, mímọ́ o, àtòbàjáyé mímọ́, ẹlẹ́rù nìyí mímọ́. Ẹ jẹ́ ká sáré gbọ́ short voice note yìí. Fọ̀rẹ́ ẹ̀ hàn mí kí n sọ̀rọ̀ èèyàn tó jẹ́.
Hello Báyọ̀, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ìlú o. Wọ́n ń pè ẹ́ láti àná, látàárọ̀ látàárọ̀, o ò dáhùn, o ò dáhùn Báyọ̀. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ wọ́n pè wọ́n, kò sí kankan tó dáhùn. Ah, ayé kọ́ leléyìí tẹ́ ẹ wá yìí o, ayé kọ́ leléyìí tẹ́ ẹ wá yìí. Mò ń sọ tí mò ń sọ yìí pẹ̀lú ọgbẹ́ ọkàn, mò ń sọ tí mò ń sọ yìí pẹ̀lú ọgbẹ́ ọkàn. Tó bá wù yín, ẹ yọjú. Tó bá wù yín, ẹ má yọjú. Ṣé ó ti gbọ́? Ó ti kúrò nílé o, a ti gbé kúrò nílé o. Ṣé ó ti yé? Ṣé ó ti kúrò lórí status ẹ ti yàtọ̀? Kó o gbọ́ kẹ́ ẹ ka kínní. Tó bá wù yín, kẹ́ ẹ dáhùn. Tó bá wù yín, kẹ́ ẹ má dáhùn. Ẹ̀yin nìyẹn àtọlọ́hun o. Tó ti yé ẹ? Báyọ̀, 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 ha, all right. Báyọ̀, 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 tọ́ ẹ ti ṣe bí mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ ti ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ wo àtàwọn fámílì ẹ. Ẹ rojọ́. Ṣé o ti gbọ́? Ẹ máa ro ẹjọ́. Ibikíbi tó bá wù kẹ́ ẹ mú ohùn mi lọ o, ibikíbi tó bá wù kẹ́ ẹ mú ohùn mi lọ. Gbogbo wa àtàwọn ẹbí ẹ, ẹ ti ṣe bí mọ̀ bó ṣe wù yín. Á pè yín, ẹ gbé fóònù, ẹ kọ̀ tọ́ àjọ pàdé o. Báyọ̀, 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 ẹ ṣe gbàgbé, ẹ ṣe mo.
Ah.
Ẹ jọ̀ọ́, kọ́ má lo crying emoji o, kọ́ má lo crying emoji.
Ẹ jẹ́ ẹ delete ẹ gbogbo.
Ẹ ṣe Kàbírà tù mí, Abímbọ́lá.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ lo crying emoji, ẹ jẹ́ bá wa delete ẹ tẹ́ bá lè delete ẹ because of the restrictions of a TikTok. Creamy B, ẹ bá wa delete ẹ. Ebony, ẹ bá wa delete ẹ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ah. Alright, ẹ jẹ́ ká tún gbọ́ torí kò.
Hello Báyọ̀, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ìlú o. Wọ́n ń pè ẹ́ láti àná, látàárọ̀ látàárọ̀, o ò dáhùn, o ò dáhùn Báyọ̀. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ wọ́n pè wọ́n, kò sí kankan tó dáhùn. Ah, ayé kọ́ leléyìí tẹ́ ẹ wá yìí o, ayé kọ́ leléyìí tẹ́ ẹ wá yìí. Mò ń sọ tí mò ń sọ yìí pẹ̀lú ọgbẹ́ ọkàn, mò ń sọ tí mò ń sọ yìí pẹ̀lú ọgbẹ́ ọkàn. Tó bá wù yín, ẹ yọjú. Tó bá wù yín, ẹ.
Ẹ má yọjú. Ṣó ti gbọ́? Ó ti kúrò nílé o, a ti gbé kúrò nílé o. Ṣó ti yé? Ṣé ó ti kúrò lórí status ẹ̀ ti yàtọ̀. Kó o gbọ́ kẹ́ ẹ ka kínní, tó bá wù yín kẹ́ ẹ dáhùn, tó bá wù yín kẹ́ ẹ má dáhùn. Ẹ̀yin nìyẹn àtọlọ́hun o. Tó ti yé ẹ? Báyọ̀, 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 ha, all right. Báyọ̀, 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 tọ́ ẹ ti ṣe bí mọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ ti ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ wo àtàwọn family ẹ. Ẹ rojọ́. Ṣó ti gbọ́? Ẹ máa ro ẹjọ́. Ibikíbi tó bá wù kẹ́ ẹ mú ohùn mi lọ o, ibikíbi tó bá wù kẹ́ ẹ mú ohùn mi lọ. Gbogbo wa àtàwọn ẹbí ẹ, ẹ ti ṣe bí mọ́ bó ṣe wù yín. Á pè yín, ẹ gbé fóònù, ẹ kọ̀ tọ́ àjọ pàdé o. Báyọ̀, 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 ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, dúpẹ́ gan, dúpẹ́ gan, dúpẹ́ o, dúpẹ́. Ẹ ṣe Kàbíràtù mi Abímbọ́lá tí mo fi lùsẹ̀. Ṣé gan, mo dúpẹ́ o. Thank you very much. Ó yá, ó ga gan o, ó ga. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you.
It is so pathetic. This is just some scanty voice notes. Ṣùgbọ́n mo rí àwọn kí ẹ mọ̀ pé àwọn family members kọ̀ọ̀kan wọ́n tún máa ń close mọ̀yán nígbà ṣòro dáadáa. Ó easy fún mi láti sọ wípé wàhálà yìí ló dá ẹ̀mí mọ́mí Bímbọ́ légbodò, but there is none of you, not even the apologetics to these men tó pera wọn ní men of God. Kò sí kankan nínú ẹ̀yin tẹ́ ẹ ti bú mi tàbí tẹ́ ẹ ń bú mi fún tí mò ń sọ, tí mò ń gbé jáde. Kò sí kankan nínú yín àfi tó bá jẹ orí ahun. Kò sí kankan nínú yín tó lè rí bí ikú ọmọ yẹn bó ṣe sọ̀yá yẹn dà kíyà yẹn tó jáde láyé. But I don't blame you, torí wípé ọ̀pọ̀ nínú yín gan tẹ́ ẹ lẹ́ẹ̀ ń ṣe pásítọ̀, tí wọ́n bá ní pé kẹ́ ẹ wá fìyà yín ṣẹ́ṣó, ẹ ní rò lẹ́ẹ̀mejì. Báwo wá nìyẹn òyà ṣe fẹ́ jọ yín lójú? How? This is just nothing compared to what the deeper things that happened. Ṣé gbogbo ìgbà tí Bímbọ́ ń kú lọ, tọrọ owó òṣòwò kan and everything, tó tún ní pé kí wọ́n mọ̀ send ẹ̀ sí Báyọ̀, allegedly la fẹ́ sọ. When I'm crying, when I'm talking, some of you think that it's all about chasing clouds. Some of you think it's all about wọ́n wá content, ó ń ṣe kinní kan. Ẹ jẹ́ ká gbà pé mò ń wá content. Tí n bá wá wá content, bọ̀bọ́ kan kú sórí live video lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo àwọn followers ẹ̀ lé ní dáa, ṣé wọ́n tẹ̀lé lọ? Àbẹ́ẹ̀rí fídíò yẹn lórí live video báyìí bí mo ṣe ń ṣe, bọ̀bọ́ yẹn má dákẹ́ bẹ́ẹ̀. Ṣé ilé ayé tẹ́ ẹ mú, tẹ́ ẹ mú, tẹ́ ẹ ń ba ayé aláyé jẹ́ lélẹ̀? Ṣé ilé ayé yẹn lélẹ̀?
Lórí pàǹsìn Jésù nínú ibi tẹ́ ẹ ní wípé the name of Jesus is a stronger. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ ní ẹ̀rí ọkàn lẹ́nìí, ó yẹ kẹ́ ẹ mọ̀ dọwọ́ bojú ni, tàbí kankan nù yín tó bá ti disturb mi tẹ́lẹ̀, tó bá ti bú mi tẹ́lẹ̀, tó ti ní tó ti sọ̀rọ̀ anyhow, torí wípé wọ́n ní the name of Jesus is a strong and mighty tower, and the righteous run into it and they are saved. We are going to be hyping it when we say that it is the same name that the righteous, the weak, the lost are running into, and they are being massacred. Ẹ jẹ́ kí n gbáwọn èèyàn wọlé. Creamy B, ẹ bá mi unmute, kẹ bá mi gbóhùn sókè mà. It's pathetic. Creamy B, ṣé wà ń bẹ́ẹ̀ mà?
Gbọ́ yín, mo gbọ́ yín, wà ń bí. I'm just emotional, like, ah ah, mi tiẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ nítorí.
Báyọ̀, gbogbo àwọn tó ń béèrè pé ta ni Báyọ̀, Báyọ̀ used to be a very popular figure in Jesus City, very close to Olualo. That is who he was kó tó di wípé kò sí bẹ̀ mọ́. Ní tó ṣẹlẹ̀ láàrin Olúalọ́ àti Báyọ̀, kò sẹ́ni tó mọ̀, but lọ́wọ́lọ́wọ́ báyìí, that is who Bayo was. Ibi tó dẹ̀ wá ń sìn, kò sẹ́ni tó mọ̀. He was PA Olúalọ́. Gbogbo bóyá gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń gbọ́ wa, tẹ́ bá mọ̀ nípa Báyọ̀ àtìyàwó ẹ̀ tá à ń sọ ètò di olóògbé, ẹ jọ̀ọ́, ẹ mọ́ fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó lè dọ̀la kó jẹ́ tọ̀nà ẹlòmíì, ṣùgbọ́n káburú mọ́ bàa mọ́ kàn wá, kó mọ́ bàa kan ẹbí wa. Àsìkò ti tó tó yẹ ká máa sọ̀rọ̀ sókè, torí wípé ní ìmọ̀ye èèyàn táwọn ẹni ibi yìí lè pa, tí wọ́n lè pa gbogbo àtọ́lẹ̀ kan náà. Irọ́ ní fàbàdà. Creamy B, ẹ bá mi gbóhùn sókè.
Okay, now, ẹ mọ̀ pé àwọn boys yẹn, most of àwọn boys tó máa ń bá àwọn pastors wọ̀nyí ṣiṣẹ́, most of them there, ó máa ń mú àwọn boys yẹn láti bí ọmọ church tí ò náwó lọ́wọ́, tí ò jámọ́ nǹkankan bọ́yẹ máa ń kó àwọn boys yẹn rìn nìyẹn o. Àwọn boys yẹn pé àwọn tó fẹ́ sin Ọlọ́run, fine, they are Christians, tó fẹ́ sin Ọlọ́run, but ó máa ń mú àwọn boys yẹn, ó máa ti dẹ́rù bà wọ́n, wọ́n á ti gbé wọn rin àwọn ìrìn àjò kan tó yẹ pé àwọn náà ẹ̀rù máa bà wọ́n láti sòótọ́. Wọ́n máa rí àwọn pastors yẹn tó ń ṣe àwọn nǹkan tí ò dá, they won't be able to say anything. That's it. Wọ́n ní sọ anything. Even àwọn ìyàwó wọn wá sọ wọ́n dọ̀dẹ̀. Some of them might even be sleeping with those boys' wives. Pé àwọn bọ̀bọ̀ yẹn, wọn ò ní lè sọ̀rọ̀ ń pa ẹ̀, wọn ò ní lè sọ ọ́ jáde. Kọ́ ká wọn báyìí pọ́n ṣe nǹkan burúkú, wọn ò ní lè sọ tó ọ́ ti fi ẹ̀rù sí wọn lọ́kàn, ọ́ ti dẹ́rù bà wọn pọ́n máa pa wọn àbọ̀ máa ba ayé wọn jẹ́. Do you understand? So most of them can't talk. Kò sí nǹkan tó bá ń gbé, tó bá ń ṣe fún ọ̀pọ̀, àwọn ò ní lè sọ̀rọ̀ síta, wọn ò ní lè sọ because ẹ̀rù máa bà wọ́n, máa bẹ̀rẹ̀, wọ́n máa ti wọ́n pé jẹ́ tó bá sọ̀rọ̀, wọ́n máa kú, àbí nǹkan kan máa ṣe wọ́n, àbí wọ́n máa threaten màmá wọn, bàbá wọn tó bá ṣì ní parents.
Nínú body of Christ náà ni.
So that's just the problem. Nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́kọ́ nìyẹn. So ìwọ tó bá lọ church, tó mọ̀ pé Ọlọ́run lọ sí orí ẹ̀wọ̀ kúrò. Èmi ni ẹ à ń tẹ̀lé bàbá wòlíì lọ sí orí òkè 20, à ń tẹ̀lé bàbá wòlíì lọ sórí òkè 75. It shouldn't be happening. Everybody serve your God and stay on your own. If you want to serve your God, serve God wholeheartedly. Believe in your own God, the God you're serving. Nígbà lockdown, everybody ṣáà wà nulẹ̀, à lọ church, à kóra wa pọ̀ káàkiri, and miracles were happening, a lot of things were happening during lockdown. Mi tí mo ti ń wọ́ ọmọ for 7 years, during lockdown tí mo lọ church, tí mo gbàdúrà, mo ṣe anything, mo kàn wá nulẹ̀ ni mo lóyún. After over 7 years mo ti ń wọ́ ọmọ, during lockdown ṣe pé ẹ àlọ́ bí kankan wà nulẹ̀. So what are we now saying? We should believe in our own God, but the moment tó bá ti mú àwọn boys yẹn, ẹ nígbà míì ẹ lè blame àwọn boys yẹn, wọ́n máa ti ṣe nǹkan kan fún wọn nílé sòótọ́. They won't be able to say what is happening. Kẹ́ mú wọn sílẹ̀ báyìí pé kí ló ṣẹlẹ̀ nínú ìjọ yín, wọn ò lè sọ. Kẹ́ fọ bẹ́ẹ̀ sí wọn lọ́rùn, wọn ò lè sọ anything jáde. A lot of things wọ́n ti manipulate wọn, jẹ́ pé wọ́n ti gbé wọn rin àwọn ìrìn àjò kan, wọ́n máa rí wọn òru òru lọ́ máa ń rìn, òru toru toru lọ́ máa ń rìn, gbogbo wọn toru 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 lọ́ máa ń rìn. Ọlọ́run ṣàṣàánú wa.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Fẹ́mi Big Money.
Fẹ́mi Pig Money, ṣe wà ń bẹ̀? Ẹ ní láti unmute o, Fẹ́mi Pig Money.
Mo ń drive lọ́wọ́, mo ń drive lọ́wọ́. Mo fẹ́ tẹ́lómi parí. Mo tẹ́lómi parí, mo ń drive lọ́wọ́.
Ok. Tolex, Uncle Mato, ṣe wà ń bẹ̀ sà?
Bí o wà bí, ẹ kú iṣẹ́.
Yes, sir.
Taratara, ẹ kú iṣẹ́ Olúwa.
Yes, sir.
And I really appreciate bẹ́ẹ̀ ṣe explain. Ṣẹ́rí, how will I say, majority of we Nigeria blacks kì í fẹ́ study, a kì í fẹ́ research. If we really study the Bible, a ní wà in bondage bá ṣe wà yìí. Ṣe mọ̀ pé in those days, wọ́n ní Bible was written in Latin, so people can tell you a lot of things. But now you have Bible in your own any language you even want, even in any version tó wà simple, and yet we fail to study. That's why people are milking us. And until people like us started crying out, I believe it's a matter of time. Ṣé mo ẹ̀yin Yorùbá náà lẹni tí rọ́bà lọ fún Òtítọ́ á tètè dé bá.
Fọ́gbọ́n ọdún.
So very soon the truth is spreading even underground. Ṣé wàá rà àwọn tá a fẹ́ deliver yẹn náà, ẹ máa ṣàkíyèsí pé àwọn náà ló ń bá wa jà, and that's what we call Stockholm syndrome, whereby you have the oppressed defending the oppressor. So ẹni tí ò bá wo iṣẹ́ tẹ̀ ń ṣe ló máa pè é ní atheist, because I check your one of your WhatsApp and you put "All glory to God," which was in 2022, dẹ̀ ṣì wà ń bẹ̀ up to now.
Bẹ́ẹ̀ni.
So if you are atheist, you won't put that. And many of them don't know that you are even helping the body of Christ. In a matter of time now, all these fake, because the fact that there is fake, that means there is genuine. So àwọn fake tó jẹ́ pé I just see your passion, could you believe pé tó jẹ́ pé àwọn genuine pastor náà lẹ ti bá di interact látijọ́ yìí, the same passion náà lẹ fi máa preach this Christianity. And just as you rightly said, when the Boko Haram tó jẹ́ pé wọ́n àti wọ́n ṣì wà tender, owó là ń lé, à save soul wọn. Now the devil have hijacked their heart. Ṣé mo, human heart can never be vacuum. So ohun tó ń ṣẹlẹ̀ sí nìyẹn. So what we need to do is just a collective effort.
Bẹ́ẹ̀ni sà.
We continue to raise our voice, even according to the Bible. Isaiah 58 verse 1. Only lift up your voice, cry aloud, lift up your voice like a trumpet. And Ephesians, only be ye angry and sin not. Jesus was angry. When was Jesus angry? He was angry when he saw the oppression. And if you are a Christian, you are not angry at oppression, I question your Christianity. So I believe pé ohun tá à ń ṣe yìí, by God's grace, kò sẹ́ni tó máa ṣe wá níbi, because a ṣe fún crowd. As I always tell people, èlò ní dignity ẹ̀ wọ́n bá ṣe monetize TikTok.
Àbí o.
Of making pé mo fẹ́ gbowó. But just because ó máa ń dùn ẹ́ pé àwọn èèyàn ẹ lọ́ oppress. For example, now I have got a family here. Wọ́n ní ẹ tithe, èmi wọ́n against tithe. Now they need to renew their paper this month of May. Owó tó máa fi renew, family of seven, wọn ò ní. The little money they made now, wọ́n tún lọ sọ tithe inú ẹ̀. Wọ́n á sọ fún ọmọ ìjọba máa dìlígà, máa dìlígà. I will not give you a penny to renew your paper this month. Why you they are still owing me over £2,500? They are still paying tithes. Ṣé mo, is that not stupidity that they might renew ìwé ní May táwa yìí? Ọmọ márùn-ún, ìyàwó àtọkọ, ó jẹ́ seven. Is that not, ṣé mo ibi tí, ṣé mo wò máa wá rírun yẹn wá ní kó má kà mí lára pé how can you be so gullible, how can you be so stupid? Ẹ̀dẹ̀ máa lẹ̀ ní PhD, àwa tá àti ẹ̀ kàwé, we study the Bible pé this is not it. I believe pé tá à ń ṣe, very soon we will liberate people.
Àmín.
Let's just continue. And the message is going round. Share the fact that people are coming out, wọ́n attacking, that is the fact pé ọ̀rọ̀ ẹ̀ ń jó wọn lára.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ń jó wọn lára. Àwọn tó dẹ̀ tún attack yẹn náà, very soon náà wọ́n á reason. If it máa sọ wọn pé ẹ wò there, you saw the video I sent to you. Even for you using abusive language, it shows that Christ will never use abusive language.
Matthew 5:44, only pray for your enemy, love them. But what you are saying, tí máa wo comment ẹlòmíì tó ń ṣe pé màá ní òkè, if Awikoko is even doing all these things with ulterior motive, will you react like this as a Christian? That's just the one of the fruit they might mọ̀ pé these ones, they are not Christian. How will Christ react? They abuse it, they did all kind of things. Ṣé mọ̀? So you continue.
Ẹ ṣé, sir. Thank you so much, sir.
So we just need to team up our resources, invest in human life, because that is all Christianity is all about. I mean, that's all Christianity.
Ẹ ṣé, sir. Thank you so much.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, ẹ pẹ̀lẹ́.
Àmín, sir.
God bless you, sir.
Thank you, sir. Thank you so much, sir, for all the encouragement, support, everything. Ẹ bó ní iṣẹ́ wà ń bẹ́ẹ̀ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ mà kálẹ̀.
Ilé ẹ káàárọ̀, ẹ ká. Ẹ ti rí àwọn tí wọ́n tẹ̀lé tí wọ́n pera wọn ní pásítọ̀, for example nsìn, ẹ wo irú máà tó pera ẹ̀ ní orí. Nígbà tí mo rí ìwé tí mo rí ní àná tó ṣe ń ṣe, wọ́n dẹ̀ pera wọn. Ṣé àwọn tó àwọn èèyàn ò rí wọn yẹn ṣe pásítọ̀ wá ìtẹ̀yìn náà ṣe tẹ́ ń ṣe pé tó ní kálukú kọ́ bẹ̀rẹ̀ sí ní wọn lẹ́nu inú ẹ̀ kó máa rojọ́ lọ because nǹkan tá tí nǹkan yìí ń ṣẹlẹ̀ sí níta, wọ́n ń sọ nǹkan tó ń ṣe etí ò dẹ̀ dùn wá, à ń gbọ́, àti ṣe baby, everybody ló gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀.
Network
Ṣé gbà wọ́n tí wọ́n ń pè wọ́n wípé òkè wọ́n àlẹ́ yìí pé nǹkan báyìí ṣẹlẹ̀, àwọn náà lọ sọ pé nínú Bíbélì wọ́n sọ pé bí wọ́n bá fi rere ara kí ó àyà ò pé wọ́n ò ṣe, ṣé wọn ò lè jáde síta? Ah, nǹkan tó ní mo ṣe yìí o, mi ò tí ì rí nǹkan tó jẹ́ wọ́n á máa mọ̀ pé wọn ò ṣe. Òkè wọ́n parọ́ mọ́ wọn ni. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Then everybody máa move on. Wọn jáde, ẹ wá dúró sí kọ̀rọ̀ yàrá, ẹni ẹ̀ ń gbé eégún, ẹni ẹ̀ ti gbégún lórí pẹpẹ yẹn. Ẹ àwọn tó mọ̀ òun dáadáa, ó dẹ̀ ó wá tọ́ǹtù pásítọ̀, ó wá bẹ̀rẹ̀ sí í pè é gbọ́ tẹ́ ẹ̀ ń ṣe yìí láti máa àṣírí wọn ò dẹ̀ ní bò.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, ìyá mi. Thank you so much, ma. Thank you so so much. Willow House. Willow House, are you there?
Ardy, good evening. Ẹ káalẹ́ o.
Good evening.
Yes. Ẹ káalẹ́.
Yeah.
First of all, I want to say that I don't believe in Jesus Christ. The story of Jesus, irọ́ ni, it's a fairy tale. It's like Harry Potter. It was written in a time where all you did was write stories. You know how now we all spend time on social media, àbí? In that time, that's what they did. They just wrote stories. So the Bible is like Harry Potter of their time. It's like Superman's story. It is not real. There is no heaven. There is no hell. Ibi la máa fàájà o. The only thing we have is this present time. Please, there is no heaven. Let me say that again. You are not going to any heaven. It is here on earth. It is here on earth that you are judged. If you don't pay your rent, you'll be homeless. If you don't pay your water bill, oh, ní mọ́mí. If you don't buy petrol, your car will not work.
There's no fantasy we're all going to. I don't pray to Jesus. I don't worship Jesus. The only person I worship are my parents, my grandparents, my granddad, my aunties, my uncles. Those are the people I honor because those are the people who have raised me. Jesus did not raise me. Èmi ò rí Jesus o. Rótìmí, ṣé ti rí Jésù?
Mo ń wá mi rí ọ̀rọ̀ tá tiẹ̀ ń gbé yẹ̀wò ló tiẹ̀ ló ká mi lára lẹ́nìí nípa Báyọ̀ as former assistant of Olúalọ.
Mo ń sọ, Mo ń bọ̀, mo ń bọ̀. Èmi náà ti rí Jack Daniels ṣá. Mo ti rí Jack Daniels yẹn. Rotimi, I want to say something. In sociology, they say that you cannot change adults. The only thing you can change are children. So this story, I know we are looking at it from the end, but I want us to go back and encourage the parents. If you are a parent, you have to be attentive to your children. Because if you don't prepare your children, based on what has happened today, if you don't prepare your children, your child can end up in the hands of adults. Your child will end up in the hands of people who will abuse her or abuse him. It's very easy. It's very, very easy.
Because I can only see your page, but
So people are angry. Yes, I'm very angry, but I'm also very mindful that there's 400 people on this platform who have children, right?
It's from Facebook alone.
And we have to wonder, this could be our child one day. What do we need to do that is separate from church, separate from religion, to make sure that our children do not end up in the hands of not just the pain, but you too, you do not raise a Bayo. Am I right? You don't raise an abuser. Because Rotimi, we talk a lot about the abused, but what about the people who have raised the abuser? Whose son is this man? All of these pastors, Rotimi, are somebody's son. All of these people are somebody's son. So how did these men become this way? How did these men become this way? And I'm reading in the comments, people are angry that I mentioned Jesus because I know there's a lot of Christians on this platform. They enjoy it, Rotimi, when you're judging other pastors. That's what they like. They're not really liberated. They're just here for amebo. That's what they're here for. But I'm not here for amebo. I'm here for the true Nigerian family. Because somebody is raising these abusers and no one is talking about it. Who raised all these useless pastors? How did they get like this? Where are their family? Where are their mothers and fathers? Their mothers and fathers are alive, watching their sons, grown men, abuse a whole society. Where are their mothers? And your olórí burúkú èèyàn, wicked people. These pastors are 28, 35, 45, 55 years old, Rotimi. Ta ló kọ́ wọn bẹ́ẹ̀ yẹn? That they're roaming the streets. And you know that the families know that these pastors are abusing the community. But because owó tó ń rí, àwọn olórí burúkú, àwọn owó tó ń fún wọn, they'll be very quiet. These pastors have siblings. These pastors have cousins. They have mothers and fathers. But all of these people will be quiet because of what? The pastor has money. So yes, we're angry about this situation, Rotimi. Yes, it must be resolved. However, there is a community of Nigerians who are encouraging the behavior. A community. So everybody must be accountable. Is the gate man not seeing his pastor enter the house with different women? Are the drivers not seeing their pastors enter the house with equipment in the car? So we must be conscious.
We must be conscious. It's not just religious leaders, it's a religion itself. It's the religion itself. Because the same Bible that will tell you a lie and tell you that your reward is in heaven, because see reward kankan, there's no reward. The same Bible that tells you that there's people in your family that are going to go against you. So until we as a community are accountable, neighbors will see the pastor with different women. The neighbor will not say anything. A lot of you, your sons are being abused by pastors. Your husband plays in praise and worship team and he's seeing the nonsense behind the scenes. Your sister is the accountant in the church. So all of us are accountable. As much as we carry these pastors' names, gbogbo wa la wà ní ẹ̀. All of us. You're a banker and every week you're a banker and you see the account of Redeemed Church. You will not worry me. You should be flagging these things up. When you're seeing the account of Redeemed Church, are you not even wondering what's happening with all this money in the bank? How many of the money from Redeemed Church is being transferred to charities? How many? So all of us are accountable. The pastor who abused this girl, who was around the pastor? Or the person who abused the girl? Did he do on his own? Of course not. Of course not. So we must be accountable. Nigerians cannot continue to be amebo gossipers. Gossip, gossip, gossip. That's all you know to do. So you can be gisting. Oh, did you guys hear about this pastor? And you know, all of you are chopping the food. And until we can hold each other accountable, as a father, hold your wife accountable. As a man, hold your sister accountable. Thank you very much.
Thank you so much. Thank you. So Yato, I don't know how to pronounce that. Toby Yato or you Toby Yato, something like that. Toby Yato. Tob Yato. Sister Yetunde. Sister Yetunde, ṣe wà ń bẹ̀? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa Báyọ̀ strictly so that Yetunde, ṣe wà ń bẹ̀ mà? Ẹ ní láti unmute. Ok, àwọn náà ti lọ. Sister Ìdòwú Ọláwúwo, ẹ kalẹ̀. Yes ma.
Ẹ kú iṣẹ́, Ọlọ́run á dúró tì yín o. Ọwọ́ ayé ò ní ká yín.
Àmín.
Ogun àwọn pásítọ̀ òkùnkùn yìí kò ní borí wa o.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí ni pé àfi k'Ọlọ́run kó wa yọ. Ẹ wo, mo gbọ́ ọ̀rọ̀ màmá Ìyábọ̀ ní ọ̀sán nígbà tẹ́ ń ṣe kínní. Mo gbọ́ ọ̀rọ̀ màmá yẹn. Mo lè fẹ́ máa mú mi lójú torí ọ̀rọ̀ ìyá yẹn, torí màmá yẹn ti dàgbà.
Bẹ́ẹ̀ ni, ìyá ti dàgbà.
Kò dẹ̀ sí anybody nínú àwọn bàbá Olúwalọ ni o àti àwọn tí wọ́n súnmọ́ àbólúwalọ bí ẹ̀gbọ́n ní bá burú, wọn wá sí ọ̀dọ̀ màmá yẹn, wọn tiẹ̀ sọ pé anything, wọ́n kàn ló wà ní. Ẹ wo màmá yẹn tó sọ wípé wọ́n gbé obìnrin kan síta wípé ọmọ òun ni, pé ó kun àtíkè mọ́jú tó fi rẹ́ ojú. Ṣé ẹ mọ̀ wípé wọ́n fi ń disfigure pé bóyá kí màmá yẹn lè rò pé ọmọ ẹ̀ ní? Ṣé ìyá yẹn ò lè dánmọ tiẹ̀ mọ̀ ni? Tí ọ̀rọ̀ yẹn tí ò bá ń ṣe òótọ́, yẹ kí bàbá yẹn náà bó tiẹ̀ ti jáde kó sọ wípé bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ ni o, àbí kó lọ mú Ìyábọ̀ jáde níbi tí wọ́n bá fi sí. Ṣùgbọ́n wọ́n ti mọ nǹkan tí wọ́n ti fi arábìnrin yẹn ṣe ni ọ̀rọ̀ yìí fi ń wọ́lẹ̀ báyìí. Mo dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí mo ti gbọ́ nínú program yẹn lọ́sàn-án wípé wọ́n máa charge wọn sí court. Bóyá gbà bá dé court, wọn ò ní mú nǹkan tó ibi tí wọ́n bá fi woman yẹn sí. Irú ti bọ̀dá Báyọ̀ yẹn lọ́sàn-án, ó dàbẹ̀ ni pé lady tẹ sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan yẹn, mo rí ní orí TikTok tó ń ó fi ń wérò níná lóòótọ́, àti máa nǹkan náà Tó ní Awíkoko ó ṣe kinní kan, bàbá Olúwa lọ tàwọn kinní kan sẹ́mọ̀ gbogbo wọn yẹn níbi tó ti ń sọ̀rọ̀. Tẹ́ bá wà bẹ́ẹ̀ comment ẹ̀, àwọn èèyàn ń ṣépè fún, àwọn èèyàn ń bù ní wípé ṣe ló ń sọ̀rọ̀ bí ọmọ ìta, bí ẹni pé ó gbóògùn dání, tó jẹ́ pé oògùn yẹn ló fi ṣe agbára. So ṣe rí ilé ayé tá a wà yìí, àbí kéèyàn já ara ẹ̀ mú, bàbá, torí tó o bá já rẹ̀, tó ń gbọ̀n tẹ̀lé pásítọ̀ lẹ́yìn àbí tó pe rẹ̀ ní wòlíì kan tí wọ́n fi lọ olúwẹ̀ mọ́ ìgbà onítọ̀hún ò ní mọ̀, torí pé àwọn pásítọ̀ yìí, ibi tí wọ́n tojú bọ̀ ojú ti ilé babaláwo lọ. Àwọn babaláwo dẹ̀ ní tí wọ́n ń ṣiṣẹ́ fún wọn, wọ́n á tún máa búra lórí bí wọ́n yí pé àdàbí tàn bá mú nǹkan kan mọ́ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mú mẹ́wàá mọ́. Àbáwọn tó ń rí èèyàn mọ́ inú orí ọ̀tà tí wọ́n ń rì sí inú pílà, ṣé wọn ò mú nǹkan kan mọ́? Wọ́n á dẹ̀ mọ́ porúkọ Jésù. Jésù tán dẹ̀ ń pè yìí, ó dàbí pé sùúrù tiẹ̀ gan ti pọ̀, torí ó yẹ kó máa bí wọ́n bá ti ń gbé bá yẹ kó máa mú wọn wálẹ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé kò kí ń lọ bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ pé omi radiator àti ògùn ni, ṣé mọ̀ yìí pé gbogbo wọn pátá wọ́n ti jáwọ́ nu gbogbo kìíní. Ṣùgbọ́n mo tá a mọ̀ yìí pé Ọlọ́run á gba gbogbo ògo.
Àmín mà.
Ọlọ́run á gba gbogbo ògo. Tí ìyàwó Báyọ̀ yẹn, wọ́n máa gbé jáde o, bí wọ́n bá gbé sí, tó jẹ́ yìí pé ńgbà tí wọ́n màmá yẹn ń sọ yìí pé ìgbà tó ń sàárẹ̀, wọn tètè gbé wá o. Ẹ mọ̀ pé ńgbò tí fẹ́ kú tán ni wá wà ga.
Bẹ́ẹ̀ ni, n tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ìyẹn wá wà sọ́dọ̀ wọ́n dẹ̀ wá síbẹ̀ tán, wọ́n tiẹ̀ bójú ẹ̀yìn. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ẹni tẹ́jọ gunra yín, tẹ́jọ bímọ, tẹ́jọ ṣe gbogbo ẹ̀, tó dẹ̀ wá di láwù. Ọ̀rọ̀ tí Ṣẹ́gun àbí kí ni à ń sọ̀rọ̀ ẹ̀ níjọ́ wo ẹ̀ tó jẹ́ tó súnmọ́ Olúwa lọ dáadáa yẹn, ṣe mọ̀ pé àwọn kan tó ti ń bú yẹn, wọ́n sọ yìí pé báwo ló ṣe máa Ṣẹ́gun tí ó ti wà ńbẹ̀ tipẹ́ sọ yẹ kó náà jáde kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa jìyẹ. Mo kàn ń wò wọ́n ní orí kinní ni pé ṣáwọn eléyìí wọ́n tiẹ̀ ní orí kankan tán máa ń rò ní, wọ́n ní orí tí ń rò ní gbogbo tán dà yìí náà, wọ́n dẹ̀ máa dà á lẹ́jọ́ kan, torí mi ò mọ tán fẹ́ mú lọ sọ́run nínú gbogbo tí ká máa bá wà ní Nàìjíríà láàárọ̀ nsìn, láago 10 àárọ̀, aago 12 wọn ni ẹ ti wà ní Canada, wọ́n ti wà ní Italy, wọ́n ti wà ní France, wọ́n tún ti lọ Jerusalem. Kí ni wọ́n ń bá kiri nítorí Ọlọ́run tí wọ́n kàn fi ayé wọn fún Sátánì tó dẹ̀ ń rí wọn lù káàkiri? Tẹ bá dẹ̀ rí wọn báyìí, àwọn tó ń gáàdì wọn, kódà Tinubu gan òkòrú èèyàn bẹ́ẹ̀ sẹ́yìn tí wọ́n pera wọn ìránṣẹ́ Ọlọ́run. Ṣé ìránṣẹ́ Ọlọ́run gidi ló máa ń kó èèyàn kígbà ṣe ọwọ́ wọn ò mọ́? Ṣé ọwọ́ wọn ò mọ́? Mo mọ̀ pé Ọlọ́run á kó wa yọ lọ́wọ́ wọn, Ọlọ́run á dẹ̀ gbé wa lékè lágbára Ọlọ́run. Nǹkan ò ní ṣe yín o.
Àmín o, kò ní ṣe gbogbo wa.
Gbogbo ìmọ̀tún ìmọ̀jọ wọn, ìmẹ́ni nìkan kì í dálẹ́ o. Gbogbo ìmọ̀ta lórí gbogbo yín wa tá a wà lórí platform kò ní jọ ní agbára Ọlọ́run.
Àṣẹ.
Ìmọ̀ tó dẹ̀ ní jọ lé yín lórí lágbára Ọlọ́run. Wọ́n fọwọ́ ara wọn ṣera wọn, nítorí pé ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá ti gbé, ara ẹ̀ ló fi ń nà. Orí tí ìgbín bá ń lé báyìí, inú ìkara wọn ló máa ń parí sí o. Gbogbo tí wọ́n bá ṣe, orí ara wọn pátá náà fi máa gbé ní agbára Ọlọ́run. Ọlọ́run á dúró tì wá. Ẹ ṣé sà.
Ẹ ṣé, ẹ ṣé, àmọ́ rí yín bá. Sister Àdùkẹ́ Ọtí, ṣe wà ń bẹ̀? Sister Àdùkẹ́.
Hello.
Hello.
Ẹ kálẹ́ gbogbo.
Ẹ mà kálẹ̀.
Ẹ kú iṣẹ́ takuntakun o.
Ẹ wo, Ọlọ́run ni.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o.
Àṣẹ Èdùmàrè.
In fact, ṣe rí sáà yìí, ọ̀pọ̀lọpọ̀ àṣírí àwọn wòlíì àti pásítọ̀ ìkà, àṣírí wọn, wọ́n ti ní ọdún tí àṣírí wọn máa máa tú lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, àdẹ̀ tí gbọ́ nǹkan kan.
Mo dẹ̀ believe pé ọ̀rọ̀ yẹn ó ti ń wá sí ìmúṣẹ báyìí. Because àwọn wòlíì àti pásítọ̀ tó máa ń tọ̀yàn, wọ́n ti pọ̀ jù. And again, ẹni tó bá ti ń wà wá kú wà, tí ó bá ti lè fẹnu ara ẹ̀ bá Ọlọ́run sọ̀rọ̀ fún ara ẹ̀, ojú ẹ̀ máa rí nǹkan tí ò yẹ kó rí. Wọ́n máa tó ń lọ ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Kó tó di pé ọ̀rọ̀ Olúalọ́ yìí, kó tó di pé ọ̀rọ̀ ẹ̀ bẹ̀rẹ̀ sí go viral bíi 3 years ago ni mo ti máa ń rò pé, ah, pásítọ̀ yìí, mi ìríyàwó ẹ̀ rí.
Because gbogbo pastors tèmi máa ń mọ̀, ìzídà kó wà pẹ̀lú ìyàwó ẹ̀ jọ máa máa lọ káàkiri, ìwọ àti ìyàwó ẹ gbọ́dọ̀ jọ wà lórí altar, ẹ gbọ́dọ̀ ṣe jọ máa ṣe so many things papọ̀. Mo máa ń gbà, how can a pastor máa dress bí guy máa ń bá èmi máa ń wo my own bẹ́ẹ̀ mi ṣe máa ń wò ó from far. Ìgbà mi ó kàn lè wọ jacket, kó wọ ṣòkòtò tí ń rín. Ẹni tó bá ti ń wò ó tipẹ́tipẹ́ bóyá máa ń múra ṣé mo kàn máa ń wò gbà ìyàwó máa yìí ń wò tí ẹ̀ rí ìyàwó ẹ̀ rí mi rí, cause ẹ gbọ́dọ̀ máa rí ìyàwó ìránṣẹ́ Ọlọ́run gidi pẹ̀lú ẹ̀ most of the time, but in this man's case, mi rí ìyàwó ẹ̀ rí, mo kàn máa ń dárí ni. Èmi àtẹ̀yàn kan ti jọ sọ̀rọ̀ ẹ̀ bí 3 years, bí nǹkan wulẹ̀ spirit mi ò tiẹ̀ wulẹ̀ kó pẹ̀lú the Olúwalọ́ of a thing bẹ́ẹ̀ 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 púpọ̀ nù wọn bẹ́ẹ̀ yẹn, kó tó di pé bóyá program yìí wá bẹ̀rẹ̀ sí wáyé, kó tó di pé mo ṣẹ̀ wá ń gbọ́ pa ẹ̀ kíní kan wá ò pé àánú, there is something behind this man. But lágbára Ọlọ́run, àwọn tó kù náà, àṣírí wọn máa máa tú.
Àmín.
The story of the Bayo of a man, mi really gbọ́ dáadáa tó gbogbo story ẹ̀ bọ́ tiẹ̀ ṣe sọ lọ lánàá, ó ti rẹ̀ mí díẹ̀, but mo fẹ́ kan náà náà nǹkan mi ò fi bẹ́ẹ̀ rí gbọ́ story Báyọ̀ yẹn.
Kò sí wàhálà.
Ṣẹ́rí gbogbo wọn, ọjọ́ ń ṣiṣẹ́ ibi ni gbogbo wọn pátá, ọjọ́ ń ṣiṣẹ́ ibi. Gbogbo àwọn tó wà lábẹ́ àwọn pásítọ̀ ẹ̀ tó ti súnmọ́ wọn, wọ́n mọ gbogbo bọ́ ṣe ń rìn, wọ́n ti mọ gbogbo bí tí gbogbo wọn jọ ń tojú bọ̀, bọ́ ṣe wà yẹn, gbogbo wọn bọ́ ṣe wà yẹn, wọ́n ti máa múlẹ̀, wọ́n á ti ní nǹkan kan tó ti jọ máa dá májẹ̀mú pé tó bá kà You understand?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n mú wọn pé lágbára Ọlọ́run, Ọlọ́run máa máa
Ọlọ́run jù wọ́n lọ, bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní bò wọ́n, àṣírí wọn máa máa tú because wọ́n ti ta a lot of ìrìn àjò àwọn èèyàn, wọ́n ti bàjẹ́ gan.
Àmín.
Wọ́n ti bàjẹ́ gan. Ẹni tí ó bá dẹ̀ jara ẹ̀ lẹ́yìn pásítọ̀, wọ́n máa use ẹ̀, users ni wọ́n. Tó bá ti wá use ẹ̀ tán, wọ́n máa dump ẹ̀, wọ́n sọ ẹ́ di kòròfo. Wọ́n ti bá ti gba gbogbo ògo ara ẹ̀ tán tó pọ̀ náà, àwọn pásítọ̀ ẹ̀kọ́ lọ́n ṣàánú.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ ṣé.
Thank you so much. Thank you. Sáà sáàlà mo Samuel, mo rí yín, mo ráyọ̀.
Ṣé ń gbẹ́nu sí mic ni?
Ẹgbẹ́nu sí mic kẹ́ ẹ ganu sí o, ìyá mi.
Wàhálà wà o. Ẹ máa kálẹ̀ kú gbogbo ẹ̀ o. Ọlọ́run má má jẹ́ ká ṣọkọ fẹ́, Ọlọ́run má jẹ́ ká ṣòfò o.
Àmín, àmín.
Because it's so sad. Nígbà tí mo gbọ́ tí ọkùnrin yẹn ń sọ̀rọ̀, in fact, ó mò ń sun ẹkún ni. Àbí tó ń pe Bímbọ́ Bímbọ́. Ẹ àwọn olórí burúkú yìí sí, wọn ò ní gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọn tẹ̀ fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn bàbá wọn nínú Olúwa ló ń defend káàkiri. Lágbára Ọlọ́run, lágbára lọ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Fá, tó ṣẹlẹ̀ sí Bímbọ́ àti Ìyábọ̀, ó máa ṣẹlẹ̀ sọmọ wọn.
Àṣẹ Èdùmàrè.
Ó máa ṣẹlẹ̀ sọmọ Torí nígbà tó máa wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò oríṣiríṣi, àwọn olórí burúkú aláyé bàjẹ́ gbogbo.
Àṣẹ Èdùmàrè.
I don't know what is wrong with them, with the body of truthiness tó ń pè ní body of Christ wọn tí wọ́n ṣòṣì kiri. I will borrow your language, tó ń ṣe kiri bí ẹran aṣẹ́wó, because I don't know what is wrong with them. Wọ́n fi nǹkan tó ń ṣẹlẹ̀, they left the issue at hand. Wọ́n defend àwọn bàbá wọn nínú Olúwa, àwọn bàbá wọn lórí burúkú. Ẹ wọ́n bọ̀ nígbà tí ara èèyàn ò yá, you took her to her family, you took her back to her family and you never looked back títí woman yẹn fi kú. Àwọn people yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún and kò tiẹ̀ bother, it didn't bother, kò tiẹ̀ kàn. And you people feel we should all keep quiet, àbí ṣebí torí pé ó jẹ́ tẹni ẹlẹ́ni ni? Tó bá ti kànyàn nìyẹn máa mọ̀ náà. If you have lost a loved one before, then you will know the pains. You will know how painful it is to the other lost a sister, or you will know. Look at Iyabo. For the past 4 years, the family, they don't know where she is, and you think people should just keep quiet? Torí pé èèyàn ti fọkàn sí i, then kò ní ràn mọ́.
Keep quiet. Torí pé ó fẹ́ràn iṣẹ́ Ọlọ́run.
Yes. Some gullible people will go máa lọ káàkiri orí TikTok, máa lọ káàkiri orí nonsense, àwọn ọmọ ẹnìkan, àwọn ọmọ ẹnìkan. Èmi gan trust ara mi débi tí mo ti ń trust èèyàn. Do you even if you sleep in the same bed, if you stay under the same roof, ṣé every minute lẹ máa ń tẹ̀léra yín jáde ni? I mean, you should wọ́n accuse èèyàn kó ṣe nǹkan allege, ṣe bẹ́ẹ̀ wọ́n bá allege ni, then you come out. Tẹ́mi bá jẹ́ ìyàwó pásítọ̀, tó bá jẹ́ mi nìyàwó wọn, tó bá allege, ó máa jáde ni. Jáde, come and defend yourself. Either you deny it or you confirm it. Wọn múyàn sí. Èmi tẹ̀ fún ìpè tíyàn bá sòótọ́, ìyẹn gan nìyàn máa fi bọ́.
So what is it? Wọ́n torí pé wọ́n ti rí pé ìkòkò ọbẹ̀ wọn ti fọ́. I'm very happy the way they are doing. Pìtìpìtì ti bá wọn.
Ó ti bá wọn.
Ìkòkò ọbẹ̀ ti fọ́, ká máa tẹ ọrùn wọn ni until they can't breathe any longer. Àní fọrùn yẹn lẹ̀. They should continue. Àwa náà wà ń bẹ, Ọlọ́run dẹ̀ wà lórí ìtẹ́. And God will continue to strengthen you. He will give you wisdom to do the right thing, to make the right decision.
Amen. Amen.
Because I don't know this thing, the only few ones tẹ́mi gan máa ń gbọ́, ó máa ń jẹ́ kó rí for me. So with all the things that you have, I mean, the things you hear, everything, I don't know how.
Ṣé fọ́tò àti fídíò tí mo ní lọ́wọ́? Ah.
And somebody will still be defending these heartless people. Àwọn ọmọ kéékèèké.
Tẹ bá rí Bímbọ́ tá à ń sọ ìmọ̀ Samuel, tẹ bá rí Bímbọ́ tá à ń sọ ìkó tó má rí, ah, tẹ bá rí ńgbà tó kúrò lọ́wọ́ Báyọ̀ tán, tí Báyọ̀ máa fi dá padà sílé wọn, ẹ̀rọ Ọlọ́run ó bá yín.